Regina ooo, Regina Chukwu náà ni mò ń gé sí. Ọmọ ọlọ́jọ́ bí tó ní gangan ni mo ní ọmọ àdá kọjọkọjọ. Ọmọ Yíbò ni, àmọ́ òṣèré Yorùbá ni gbogbo ènìyàn mọ̀ ọ́n sí o. Ṣùgbọ́n ọmọ Yíbò ni, ọmọ ọlọ́jọ́ bí tó ní àṣẹ ìṣàmọ́dún. Ọ̀ṣọ́dún èyí ọ̀ṣẹ̀ tẹ̀mí sí lágbára Ọlọ́run Ọba. Màmá Richard ni, Màmá Chiamaka, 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 Chiamaka ni. Ọ̀ṣẹ̀ ìṣàmọ́dún, ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Ọlọ́run Ọba. Regina Chukwu o, gbajúgbajà òṣèré tó gbayì tó gbayẹni nínú sinimá Yorùbá. Gbogbo bí o bá dé, Elédùmarè oníjọ́rí nira àrídùnnú rẹ̀ wá ní dìbànújẹ́ wọn lọ́wọ́. Regina Chukwu o. I want you to praise the Lord, oh Regina Chukwu. I want you to praise the Lord, oh Regina Chukwu, for keeping you alive till today, oh Regina Chukwu. For keeping you alive till today, oh Regina Chukwu. Ebube Chineke ebu, ebube Chineke ebu o, ebube, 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 ebube Chineke ebu. Regina Chukwu o, Regina Chukwu. Òní lọ́jọ́ ìbí rẹ̀ o, Regina Chukwu. Ó yá, máa dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá rẹ̀ gangan o, Regina Chukwu. Òní lọ́jọ́ ìbí rẹ̀ o, Regina Chukwu. Àṣẹ ìṣọmọdún o, Regina Chukwu. Àṣẹ ìṣọmọdún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ lọ́mọ báwọn ṣe lágbára Ọlọ́run Ọba. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀, arẹwà obìnrin tí ń fọjọ́júmọ́ ṣiṣẹ́ akínní. Mo ní bó bá ilé yọ lọ́ọ̀gán, wọ́n ṣe bó sùn lóyọ̀ ni. Kò sẹ́ni tó wo fíìmù Regina Chukwu tí ò kọ́gbọ́n o. Ẹ ò tiẹ̀ lè mọ̀ pọ́mọ yìí ni. Ó tún kọ́ ni lọ́gbọ́n, fún ni lóye. Regina Chukwu o, àṣẹ iṣẹ́ ọmọdún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ lọ́mọ báwọn ṣe lágbára Ọlọ́run Ọba. Màmá Richard yo, Màmá Chiamaka, gbogbo wọn ni wọ́n yàn tí wọ́n yanjú lágbára Ọlọ́run Ọba. Àrídùnnú táwọn ọmọ rẹ jẹ́ sí wọn nídàárí banújẹ́ o. Àṣẹ iṣẹ́ ọmọdún o. Mo pé bó bá níta ní nkọrin ewì látẹ̀gàn. Mo ní bọ́ mọ́ mi ẹ bọ́ gbóhùn ẹnu mi. Èmi ni Làbákẹ́ ìjàntà tara efe gbọ́. Èmi ni Làbákẹ́ akéwì tí wọ́n ń sọ.